إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس وإثمهما أكبر من نفعهما ويسألونك ماذا ينفقون قل العفو كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون. في الدنيا والآخرة. ويسألونك عن اليتامى قل إصلاح لهم خير وإن تخالطوهم فإخوانكم والله يعلم المفسد من المصلح ولو شاء الله لأعنتكم إن الله عزيز حكيم. ولا تنكحوا المشركات حتى يؤمن ولأمة مؤمنة خير من مشركة ولو أعجبتكم ولا تنكحوا المشركين حتى يؤمنوا ولعبد مؤمن خير من مشرك ولو أعجبكم أولئك يدعون إلى النار والله يدعو إلى الجنة والمغفرة بإذنه ويبين آياته للناس لعلهم يتذكرون. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, a kí Ọlọ́run ọba tó fẹ̀yìn fún bó ṣe tó nínú agbára rẹ̀, nínú ìjẹ́kanṣo rẹ̀, nínú títóbi rẹ̀, bó ṣe ní ká máa kíun, bó ṣe ní ká máa kíun pẹ̀lú àwọn orúkọ tó yàn fúnra rẹ̀ tẹ́nìkan ò yàn fún, tẹ́nìkan ò sì lè bá a jẹ́. Bí wọ́n kan bó tẹ̀ mú díẹ̀ ńbẹ̀, ẹrú Ọlọ́wọ̀n ọba ló jẹ́ nínú orúkọ ni, nítorí wípé ọba tó tó bá ní Ọlọ́wọ̀n ọba Malikul Mulki ni. Dhul Jalali wal Ikram. Àwa tọrọ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó jó lórí gbogbo ọmọ ẹ̀dá Ádámọ̀ pátá, tí kò sẹ́ni ó lè dépò rẹ̀, ẹni ó lè ṣiṣẹ́ rẹ̀, ẹni tó lè nu ọlá rẹ̀. Ànábì ní ana sayyidu wala Adam wala fakhar, kìí ṣe ti fàárí, èmi ni aṣáájú olórí gbogbo ọmọ ànábì Ádámọ̀ pátá. Ipò tọ́lọ́hun bá sì gbé ní sí náà ní í jẹ́pò, ipò táyé gbé ní sí á lò ó bẹ́ẹ̀ ni, àmọ́ ṣé ó àtó bẹ́ẹ̀ níwájú Ọlọ́run kò sẹ́ni lè jẹ́rìí sí. Àmọ́ ipò tọ́lọ́run bá bá ti wá pè pé ipò tó ń fún lágbájá rèé, ó di dandan ká gbà bẹ́ẹ̀, ká sì gbógo fún lérí rẹ̀ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ẹni ògo, ẹni yìí ni ẹni tí Ọlọ́run bá gbá Al-Qur'ani lé lọ́wọ́. Gbogbo ibi tí Al-Qur'ani bá sì ti gbà, nǹkan nídìí yìí, nǹkan nídàáṣáájú. Ànábì Jibril ó dolórí gbogbo àwọn ànábì pátákó, gbogbo àwọn màláíkà pátápátá lọ́la wípé òun ló gbá Al-Qur'ani wá sọ̀kalẹ̀ fún ànábì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó jó lórí gbogbo àwọn ànábì lọ́la wípé òun ló gba Al-Qur'ani látọ̀dọ̀ Ọlọ́run tí Jibril wá gbélé lọ́wọ́. Oṣù Ramadana ó jẹ́ bíyì láàrin gbogbo oṣù tó ju gbogbo oṣù lọ, lọ́la wípé nínú oṣù Ramadana lọ́lọ́wọ́n bá sọ Al-Qur'ani kalẹ̀ fún ànábì wa Muhammad. Ọjọ́ Laylatul Qadri ó wá níyì ju gbogbo òru. Laylatul Qadri wá níyì, ó nápọ̀nlé, ọlágbèéká ju kíni ju gbogbo òru lọ, lọ́la wípé nínú òru ni lọ́lọ́wọ́n bá sọ odidi Alukurani kalẹ̀ sí Alibeitil Mahmur ní sánmà àkọ́kọ́, ló fi jẹ́ pé kò sóòrù tó bá. Ǹjẹ́ gbogbo bíkíbi tí Kùránì bá ti wá sọ kalẹ̀ sí, kò sí ntótó tí ó tó nǹkan ni. Àwọn tí wọ́n ká Kùránì, alullahi wa khasatuhu ni wọ́n. Àwọn ni ẹni ìṣà Ọlọ́wọ́n ọba, àwọn ni awọléwọ̀dé Ọlọ́run lọ́la wípé àwọn ni wọ́n gbé Kùránì Ọlọ́wọ́n ọba rùsẹ́rí. Gbogbo ẹni bá ti wá gbé èrò tó sì fi ń ṣiṣẹ́ ṣe, ó dẹni yìí, ó dẹni àpọ́nlé, ó dẹni gíga. Ǹjẹ́ yé wa Kùránì láti láyè ń bẹ̀, Kùránì láti nípò ń bẹ̀, aláti máa ké lóòrèkóòrè, a sì ń láti gbọ́tùmọ̀ rẹ̀ yé kó yé wa fínífíní. Lóòótọ́ kò sẹ́ni lè mọ̀túmọ̀ Al-Kùránì bọ́lọ́wọ́ ọba tó gbé e kalẹ̀ bó ṣe fẹ́ sọ. Gbogbo gbìyànjú kó wá a fi ń súnmọ́ ní tọ́lọ́wọ́ ọba fẹ́ sọ ni. Ọlọ́wọ́n ọba kó wá ṣe nírọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa, kó jẹ́ ní àgbọ́yé Alukur'ani, kó wá fi wá sẹ́nu tí ó mọ sínú ẹni tí ó mọ̀ mú Alukur'ani náà lò. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú amóhùnmáwòrán Sunna TV ti èdè Yorùbá, tẹ̀fùsírì Alukur'ani tá a máa mú wá fún yín, òun náà la tún mú wá lónìí. Àwọn àyà tá a fẹ́ mẹ́nu bà náà lẹ́ ti ń wò lójú amóhùnmáwòrán ni, 219 lọ́ọ́dẹ 221. Nípàdé wa tó wá lọ, a ti ṣàlàyé, a ti mú ìtumọ̀ ìbẹ̀rẹ̀ àyà 219, a ti ṣàlàyé nípa ẹni àti fóyìn sí wẹ́wẹ́. Ìjẹ́ pé ibi tọ́lọ̀ wọn bá ti ní A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, yas'alunaka anil khamri wal maisir. Wọ́n mọ̀ wá bìíra ànábì, àwọn mùsùlùmí wọ́n máa mú béèrè wá sọ́dọ̀ rẹ̀. Kí ni wọ́n fẹ́ bi ẹ́ léèrè? Ṣàlàyé fún wa nípa ọtí àti tẹ́tẹ́. Ọlọ́run sì ní fún wọn lésì, kul fihima ithmun kabirun, ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì ń bẹ lára méjèèjì lọ́dọ̀ Ọlọ́run nílé ayé nìyí fún yín, àti ṣàlàyé rẹ̀. Wa manafi'u linnasi, àǹfààní díẹ̀ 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 kan bẹ́ẹ̀ fáwọn ènìyàn, àǹfààní tó ló ń kà tá a bá ní àkà àti ká wá lọ fún wa nípàdé tó wà lọ, àmọ́ kọ́rọ̀ yóò lè yé dáadáa kí ìrújú ó mọ́ bá a sí ń bẹ̀, ká wá sọ wípé gbàtàfà ní ti ń bẹ̀ ń bẹ̀ àǹfààní ní là ń lé. Ọlọ́wọ́n ọba ní wa ithmuhuma akbaru min naf'ihima. Ẹgbára yìí dáadáa, alẹ́ṣẹ̀ ń bẹ ń bẹ, àǹfààní sí ń bẹ ń bẹ. Wọ́n ńlá káì gbálàyé yìí.
Ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ ó ju àǹfààní tí ń bẹ nù rẹ̀ lọ. Ẹni tí mùsùlùmí sì ń láti sá fún láyé náà lẹ̀ṣẹ̀, nítorí àǹfààní á lò a sì tún ní rí mọ́ lásìkò bá a bá ti lò ó nì náà la lò ó sí, tó bá sì ti tán ó ti tán nù nì. Àmẹ́ṣẹ̀ kò kó mi ó wà ńbẹ̀nú àkọọ́lẹ̀ tá ń padà wá bá lásìkò tí yóò wá jẹ́ ìnira fún wa tá a lè rọ́gbọ́n dá sí i mọ́. Ǹjẹ́ nípa báyìí lọ́wọ́ bá fi ní wa ithmuhuma akbaru min naf'ihima, ẹ̀ṣẹ̀ bẹ̀, ìnira bẹ̀, ìdààmú bẹ̀ ó pọ̀ jù, ó tóbi jù èyí tí ń jàǹfààní ibẹ̀ fún wa. Ǹjẹ́ bí a ti fẹ́ dìde lónìí tá a fẹ́ máa tẹ̀síwájú, Ọlọ́wọ́n bá ní wa yas'alunaka madha yunfiqun. Ọlọ́run, àwọn sàábé tún gbára bí ànábì wa Muhammad léèrè, ìyá ànábì bá wa bí ànábì, wọ́n tún bí ànábì léèrè níbèrè míì. Ọ̀dà ẹtí ní a máa nàwó sínú tẹ́tẹ́, ẹtí ní a máa nàwó sára ọtí àti gbà bẹ́ẹ̀, ibo la fẹ́ wá náwó sí? Irúfẹ́ owó wo la sì fẹ́ ná? Bó o la sì ti ná? Kí ni ń tá ná nínú owó wa? Ni wọ́n ń ṣèbéèrè lọ́dọ̀ ànábì. Ìrẹ́ ànábì, àti gbọ́ pé àwa mùsùlùmí, owó tọ́lọ́run bá fún wa nínú owó tọ́lọ́run fún wa ni ká máa ná ń bẹ̀. Ó wá nínú àlàyé wípé nígbà tí Ọlọ́run bá pàṣẹ àǹfìkú fi sabilillahi, àwọn sàábé wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó, wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó, ń ná lọ́tún, wọ́n ń ná lọ́sì, tó ṣẹlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìtún ń jẹ ìyà nígbà tó ti ná gbogbo owó tó ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ tán. Ànábì náà Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ṣe bẹ́ẹ̀, nítorí wípé nínú ìròyìn ànábì ni pé ma qala la qattun illa fi shahadatihi lawla tashahudu kana lahu na'am. Ẹnìkan ò dọ́dọ̀ ànábì kó béèrè nǹkan kan lọ́wọ́ ànábì pé ànábì, mo nídìí nǹkan báyìí nínú tí ń bẹ lọ́dọ̀ rẹ, kánábì wá sọ fún pé rárá, mi ò fún ọ, kò wáyé rí. Gbogbo ń tẹ́ bá béèrè lọ́dọ̀ ànábì lànábì ń fún wa. Ó wá wáyé wípé ànábì tún wọ aṣọ tí ó wọ̀ tí ó fi lọ ṣe kútúbà, tí ó fi bọ́ síwájú àwọn èèyàn, ó wọ̀ ọ́. Ìkànnì àwọn sàábẹ́ wá bá ànábì pé ànábì, aṣọ ọrùn rẹ ìmọ̀ dá ò ní ibùnmí. Ànábì tún wọlé, ó tún bùn. Kò wá sí ní tí ó wọ̀ jáde mọ́ tí ó fi lọ pàdé àwọn èèyàn. Lọ́wọ́n fi wá sọ fún mi pé wala taj'al yadaka maghlulatan ila unuqika wala tabsutha kullal basti fataq'uda maluman mahsura. La taj'al yadaka maghlulatan ila unuqika. Ìyá nàbí àfẹ́ fún ẹ bẹ́ẹ̀ wípé kó o wá káwọ́ rẹ, kó o gbé tì, kó o fi kọ́ sọ́rùn rẹ lẹ́ni tí ò fẹ́ fẹ́ nìkan ní nǹkan kan, nítorí pé tọ́wọ́ bá ti ń bẹ lọ́hùn, kò ní tí ó mú jáde mọ́nu ni, ó ti wà ní dídì níbẹ̀. Àfẹ́ ò ṣe bẹ́ẹ̀. Àmọ́ bákan náà láàtúfẹ́ kó jẹ́ sí wípé wala tabsutha kullal basti, bẹ́ẹ̀ náà ni ò gbọ́dọ̀ wàá na gbogbo ọwọ́ rẹ kalẹ̀ kọjá sí pé gbogbo kó máa wá fọ́n gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ, kó máa fọ́n ká, kó wá tẹ́wọ́ lẹ̀ pé gbogbo tó bá ti dé mú ìmọ̀ bùn yín. Bẹ́ẹ̀ náà kọ́, bẹ́ẹ̀ kọ́. Fataq'uda maluman mahsura. Tó o bá lọ ṣe bẹ́ẹ̀, ayé ní ó padà bú o, ó padà kábàámọ̀ ni o. Ìrẹ́ náà ló wá rí gẹ́ẹ̀tì, ó rí gẹ́ẹ̀tì pé bó mo ti wá ṣe, bó ló ṣe wá lọ tó fi jẹ́ tó fi dà báyìí. Ó kábàámọ̀ èyí tó ṣe nì. Wọ́n tún wá bú ọ lérí pé tá ń ránṣẹ́ tẹ́lẹ̀, nígbà tó wọn náà mọ̀ wípé nǹkan ò ṣe, Bó ló wá ṣe já sí wípé ó tó àná gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lòun fi ń fún yín. Ǹjẹ́ nídìí èyí, àwọn sábẹ́ ni wọ́n fi àlọ́ bí ànábì madha yunfikuna, kí ni dèdè ń tànà nínú owó tí ń bẹ lọ́dọ̀ wa. Ǹjẹ́ sí wípé ìnáwó tá à ń sọ níbi kìí ṣe zaka, nítorí pé n tó jẹ mọ́ zaka ó ti lóòfin tànàbí ti ṣàlàyé rẹ̀ fáwọn sábẹ́. Nínú zaka, rúbùlù ushuri ni àlàyé tí ń bẹ lérí èyí o, 2,5% là ń yọ fún zaka. Tí zaka ń tẹ́ fẹ́ ná tó fẹ́ yọ jáde ó ti clear. Ǹjẹ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ kalẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ mọ́ kí ni sádàkà yòókù, bó la ṣe fẹ́ ṣe, kí la fẹ́ ná, kí ni mùsùlùmí, kí Ọlọ́run gba mùsùlùmí láyè láti máa ná gẹ́gẹ́ bí sádàkà, gẹ́gẹ́ bí owó tá a fún aláìní, gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tá a ṣe fáláìní, nínú déédéé kí la lè ṣe fún. Èyí ni wọ́n ń bi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ pé kí ni Ọlọ́run, èsì Ọlọ́run bá fún Ọlọ́run bá ní wa yas'alunaka madha yunfiqun. Wọ́n máa bi ànábì léèrè wípé kí lánàá dédé, kí lánàá bó olówó tánà ń ṣe tó. Ọlọ́run bá ń fún ànábì lésì wípé qulil àfúwà, ǹtẹ́ fẹ́ ná òun náà lèyí tí ó lé nínú tí Ọlọ́run ọba fún yín, ànákùbọ̀ yín, àjẹkù nínú owó tá a bù yín, òun ni ẹ ná. Èyí tó lé nítorí wípé àfúwà àfá bìmánà záàdà wà námà. Thumma baddalna makana sayyi'ati al-hasanata hatta afaw. Àyè ìwà àbàjẹ́ nǹkan tí ó dáa tí ń bẹ lọ́dọ̀ wọn, a fi nǹkan rẹ̀ fi rọ́pa rẹ̀, a ní kíṣẹ́ rẹ̀ kó máa bọ́ sáyè àìdá tí ń bẹ lọ́dọ̀ wọn hátà àǹfààó tó wá tí tó wá dibi wípé iṣẹ́ rẹ̀ yìí wá pọ̀, ó wá pọ̀, ó wá lé sí, ó wá lé sí. Ǹjẹ́ àlàáfù èyí tó lé nínú ntàbùyín, ǹjẹ́ ọ̀rọ̀ yìí láti clear lọ́dọ̀ wa? Ó fẹ́ ṣe sàárà, kò gbọ́dọ̀ wá jẹ́ sí wípé ìwọ náà òun rọ́jú jẹ, òun rọ́jú mu, kò tí ì tó lẹ̀, kò tí ì tó ló àmọ́ wá gbé àbọ̀ tó fẹ́ jẹ náà ló tún fi lọ ṣe sàárà. Ọlọ́run bá níbẹ̀ kọ́ la wí. Nígbà bá rẹ̀ èyí tó jẹ lódìdé, èyí tó jẹ tẹ́ ti jẹ, tẹ́ ti jẹ tì ní èyí tó bá wá lé ń bẹ̀, òun ni ẹ fi ṣe sàárà. Lànàbí sallallahu alayhi wa sallam fi ń sọ fún àánú hadisi ibda bi nafsika fatasaddaq alayha. Bó bá ṣe sàárà, kọ́kọ́ bẹ̀rẹ̀ lérí ara ẹ̀ ná, ṣe sàárà àfárá ara ẹ̀ jẹ́ tó tó ọ. Fa in fadula shay, tó o bá jẹ́ ìjó tó ẹ̀ ná, tí nǹkan bá wá kù, fali ahlika, ara alẹ́ rẹ ló kàn. Sàárà ò tí ì lọ ta, ilé ló kàn, àwọn ìyàwó rẹ, àwọn ọmọ rẹ, àwọn ló kàn. Ọlọ́run bá tún ní ànábì ọmọ sọlọ́run tún ní fa in fadula ana àlíkà, tó o bá ti fáwọn ará alẹ́ rẹ táwọn jẹ tán tó ti tólẹ̀ lọ́dọ̀ wọn, fàlíkọ̀rọ̀ àbátíkà, àwọn ẹbí rẹ ló kàn. Ǹjẹ́ sí pé sàárà ṣíṣe kó tó kò lágboolé, ó ti kárí ilé nù. Àwọn tó súnmọ́ rẹ wọ́n ti rí tiwọn, ó ti tó wọn. Ìgbà ni kó tó wá kà àwọn ará àta, kó tó wá kà àwọn tí ó kàn, kó tó kà àwọn tí ó kàn.
Àdánwò tí wọ́n ń bẹ lásìkò wa yìí ní wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, òkèrè lẹ́ẹ̀tì máa gbọ́ pé èèyàn rẹ̀ ni wọ́n. Àwọn tí ò súnmọ́ wọn ní ń jẹ́ àǹfààní wọn, ohun tí wọ́n ní lọ́wọ́ àjòjì ni tí wọ́n ń lọ sọ́dọ̀ rẹ̀. Aráalé ò ní rí nǹkan kan. Bóyá àdísì ànábì yìí ni òdọ́dọ̀ tí wọ́n ní, àbí ẹ bá a ṣe fara alé kò ní mọ iyì wa, òun sì ń fẹ́ yìí ń tiẹ̀, òun sì ń fẹ́ ká mọ̀ wípé òun nìkan náà ni òun náà ní láwùjọ tiẹ̀. Bá a bá ṣe fún àwọn aráalé náà tá a kún ṣe fún òkú mọ́ fún wa, ìwọ ń ṣe kán bá lè mọ́ fún ọ ní. Ha, inna lillahi wa inna ilayhi raji'un. Ó gbàgbé àdísì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní awwal man tusa'aru bihi an-naru yawm al-qiyamah, àwọn mẹ́ta tá a fi kóná, tá a kọ́ fi kóná lálẹ́ kìyàmà, wípé iná ò fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jó, kọ́kọ́ gba àwọn mẹ́ta yìí ná kọ́ ọmọ jò lọ́n tiwọn. Alákọ̀ọ́kọ́ mẹ́ òun lẹni tá a bù lówó tí ń ná nítorí kíni káyé ó lè sọ wípé ah ọlọ́mọ fún lówó, ah ó sì náwó. Gbogbo owó tí onínáwó tiẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, àwọn ayé àwọn èèyàn fi ń ròyìn rẹ ni, inú tiẹ̀ náà ń dùn, ló ń kágbádá òkè, ló ń sọ pé ah alhamdulillah, ẹ̀rí ni ẹ̀rí bójú bíbí gbogbo síbi tá a gbà tí wọ́n mọ iṣẹ́ wa, tí wọ́n mọ bá a ṣe ṣe tó. Bẹ́ẹ̀ náà ló ní mímọ̀ náà o, bẹ́ẹ̀ náà ní tẹni tọ́lọ́run fún lágbára náà o, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà nu o, tí ò ṣe ń torí Ọlọ́run, tó ṣe ń torí ayé, tó bá dọjọ́ àjíǹde, tó bá déwájú Ọlọ́run, tọ́lọ́run bá bí léèrè pé owó tí mo wá fún ọ bó ló ṣe ṣe, yóò ní mo ná sí wọ́n àwọn iṣẹ́ báyìí, àwọn iṣẹ́ báyìí, àwọn iṣẹ́ báyìí, iṣẹ́ rẹ náà ni ìwọ náà nìkan ni mo ṣe. Ọlọ́run bá níbẹ̀ ní iṣẹ́ mi ní lóòótọ́, àmọ́ ò ṣe ń torí èmi, nítorí àwọn èèyàn ló ṣe. Wọ́n sì ti yàn, àbí bẹ́ẹ̀ kọ́ nígbà wọn máa ń pè ọ́ nígbà tó mẹ́láyé, bàbá olówó, bàbá ọlọ́lá ti náwó káàkiri, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n máa ń pè ọ́, wọ́n ti pè ọ́, wọ́n ti yàn ọ́, ní tó fẹ́ rí lọ́dọ̀ wọn ò ti rí sọ, kò sí nǹkan kan, kò sẹ́sàn kan tó fẹ́ gbà lọ́dọ̀ tèmi. Ǹjẹ́ kárí mi nì, a gbọ́dọ̀ fọ́mọ́kùnrin iṣẹ́ ọwọ́ wa pátápátá tá a bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Ọlọ́run wá tó wípé fúnra rẹ jẹ níta àlàáfíà, fáwọn aráalé rẹ, fúnyàwó rẹ, àwọn ọmọ rẹ, wá fún àwọn tí wọ́n jẹ́ bí rẹ tó súnmọ́ nípele wọn, nípele wọn. Tó bá yanjú tiwọn tán kó tó lọ ta. Àmọ́ wọ́n tó pé ta ló ti ń lọ gbé ìta wọn lè tán láéláé dípò pé tí ó fi wá fún wọn tán tí tó tún wá ráyè padà sílé kó lè wáyè. Wọ́n wo ní mílíọ̀nù mílíọ̀nù fẹ́ àwọn èèyàn tán mẹ́ta gbọ́ ló fẹ́ parí ìwọ̀n tó fẹ́ padà wá sílé kò lè wáyé. Ǹjẹ́ nípa báyìí, yas'alunaka madha yunfiqun, wọ́n bá ń bi wọ́n léèrè déédéé kí lánàá lówó, sọ fún wọn wípé kú lè làáfù. Èyí tójú yín ò sí lára rẹ̀ mọ́ nínú owó, nínú ọlá, nínú àpọ́nlé tá a fún yín, òun ni ẹ ná. Tí ẹ ti ṣàmójú kókó tí ó jẹ́ sí wípé ẹ ti jẹ èyí tẹ́ ẹ jẹ, ẹ ti fara lé jẹ, ẹ ti fún ẹjẹ tó bá tún á kù, ibẹ̀ ni ẹ ná síta. Ǹjẹ́ ẹ wá jẹ́ àjọ wò níbi tí Ìsìlámù dáadé. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní khairu sadaqati ma kana an dhahri ghina wabda biman ta'ul. Èyí tó dá nu sàárà, nu sàárà, nu sàárà tí mùsùlùmí láti ṣe náà ni sàárà nígbà tí Ọlọ́wọ́n bá rọ̀ ọ́ lọ́rọ̀ tó wá ń yọnú ẹ̀. Ẹ má wàá jẹ́ àgbàgbé, ká má wàá dojú ẹ̀rú. Wọ́n tún bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam afdalu sadaqa, sàárà wo ló lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run? Ànábì ní juhudu mukhil, ìgbìyànjú tẹni tó wó pọ̀ lọ́dọ̀ rẹ tó ń gbà nígbà tó ti tó tí owó náà dọ́dọ̀ rẹ̀ kò pọ̀, ó sì ti rí wọn bá ń tí ara alẹ́ ò jẹ́ ń bẹ̀ wà ní èmi náà sì láti ní ìtí ń ṣe fọlọ́ nínú ẹ̀.
Kìí ṣe báwa ṣe ń ṣe lónìí. Ah, ní tí ò tí tèmi náà jẹ, tí ò sì tó àwọn ẹbí mi jẹ, tí ò tí tó ẹnìkan jẹ, nítorí àárí kan fún ẹnìkan tà rárá o. Ìgbìyànjú tó o bá ṣe nínú tọ́lọ́run bá fún ọ bí ó tiẹ̀ pọ̀, ó fi fún ara ilé rẹ̀ náà ni, ó fi fún àwọn tó súnmọ́ rẹ̀ náà ni. Ǹjẹ́ sípẹ́ ní títí ò bá pọ̀ kó tó lè jáde kó nínú alágbo lè fi lọ ta tiẹ̀ yóò jìnnà. Ǹjẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀ wa ni wípé wọ́n bá ti bi ọ́ léèrè wípé kí làwọn máa ná, sọ fún wọn wípé Ìsìlámù ìṣẹ̀sìn jàgídíjàgan o, kìí ṣẹ̀sìn tí ń fi á jẹ ní o, kìí ṣẹ̀sìn tí ń ní gbogbo ohun tó nílé ó sáà ti kó o jáde kó báwọn kan ṣe ń ṣe lónìí. Kìí ṣẹ̀sìn ànábì o, ó fún àwọn aláìní o, ó fún kínní, àmọ́ rántí kíni rẹ̀ náà ó jẹ́ o. La an tadhara a'ilataka aghniya khayrun laka an tada'ahum 'alatan yatakaffafuna an-nas. Kí rọrùn kó máa bẹ pẹ̀lú àwọn ará ilé rẹ̀, ó dáa fún ọ ju wípé kó wá sọ wọ́n dá láìní ká máa wá tẹ́wọ́ káàkiri. Kò bá Ìsìlámù wa mú o. Ǹjẹ́ tí wọ́n bá ti ní kí lẹ́ẹ̀nà wòyí tó ṣẹ́kù nínú tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, mọ́lọ̀ náà wọ́n bá èyí tẹ̀yìn náà fẹ́ fi gbọ́ bùkátà bẹ́ẹ̀ bí Ọlọ́run ọba ṣe ṣàlàyé fún wa nínú ẹ̀sìn nínú ìrọ̀rùn Ìsìlámù wa náà ni. A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kí ó ṣàlékún mímọ̀ ẹnì kọ̀ọ̀kan wa kó sì fún wa ní àgbọ́yé ẹ̀sìn bó ti ṣe yẹ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. A ti tún padà wá lérí ètò wa, lérí tafsir al-Qur'ani tí a ń bá lọ, Suratul Baqara, aya 219, òun náà la kù lẹ́nu rẹ̀, látún gbìyànjú láti fún àlàyé nípa rẹ̀. Ọlọ́run bá ń sọ fún wa wípé wa yasalunaka madha yunfiqun, bá ń bi wọ́n léèrè kí ni wọ́n fẹ́ ná, kí làwọn bá wọ́n mọ bí wọ́n léèrè pé kí la fẹ́ ná. Ẹ wá gbọ́ àlàyé, ẹ wá gbàṣírí kan tí Ọlọ́run ọba tó fi ní kó lè làáfù, ẹ máa ná èyí tó bá kù nínú ọwọ́ nínú tá a bùn yín. Ìsìláàmù ló ní ẹ̀kọ́ nì, ló sì láǹfààní nì lọ́la pé kí ni ẹ̀sìn tó jẹ́ pé gbogbo àwa tá ń bẹ nínú rẹ̀ bá a ṣe pọ̀ tó, ìjọ kan náà ni wá, iṣẹ́ kan náà lájọ ń ṣe. Ìgbà fọlọ́wọn bá kan náà ó jọjọ náà lọ́wọ́ bá ṣe gbélé wa lọ́wọ́. Kò wá yẹ kẹ́nìkan máa wá bẹnu wa kó máa bẹ lébi àbí kójú máa pọ́n kó máa rí ìnira rárá. Ó yẹ kí gbogbo wa kájọ máa bẹ lálàáfíà, kí gbogbo mùsùlùmí ó rí jẹ, kí àtiṣe wa kó fàì, ká má rí mùsùlùmí kan tí ó máa ráre. Lọ́lọ́run ṣe gbófin yìí kalẹ̀. Nídìí èyí tó bá wáyé wípé mùsùlùmí kọ̀ọ̀kan nínú ọlá tọ́lọ́wọ́n bá ṣe fún ló ń yọ sàárà fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ wo bá yà wá mùsùlùmí ò bá rọrùn tó, ẹ wo bí rọrùn ṣe máa bẹ láàrin wa tó. Ṣólóṣì kan yóò kú ńlẹ̀, olòṣì kan yóò kú níbì kan. Ẹ wo gbogbo àdúgbò bí tá à ń bẹ, kó jẹ́ pé bí Ọlọ́run ṣe kẹ́kọ̀ọ́ wa ló ń yọ sàárà ní gbogbo ojoojúmọ́, nífi ń fún àwọn aláìní tí ń bẹ nítòsí rẹ̀, lẹ́ni tí ń bẹ níwájú náà lòun náà ń ṣe tiẹ̀, lẹ́ni tí ń bẹ lẹ́yìn náà lòun náà ń ṣe tiẹ̀, ní gbogbo kó wa náà ń ṣojúṣe rẹ̀ láàrin àwọn aláìní. Ìjà aláìní kan yóò tún kù ń bì kan. Kámọ́sọ̀ ti zàkántì ẹ̀ o, níwọ̀nba èyí tọ́lọ́ ń bùn wá tá a ná yìí náà. Ǹjẹ́ nìkan lè dojú ìjà kọ àwọn mùsùlùmí nítorí pé nínú ìta bá náà yìí náà tá a bá yọ jáde ní láfi palẹ̀ mọ́ nǹkan ogun, láfi palẹ̀ mọ́ nǹkan ogun, láfi gbáradì fọ́tà.
Ẹ wo bá a ṣe tó, bá a ṣe pọ̀. Ẹ sì wá wà àwọn tọ́lọ̀ ń fún lọ́rọ̀ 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 láàyè wa. Àmọ́ tọ́, Ọlọ́run kó fọ̀nà mọ́ wa mùsùlùmí, Ọlọ́run kó fọ̀nà mọ́ wa. Lọ́wọ́ bá ní kadhalika yubayyinu Allahu lakumul ayati la'allakum tatafakkarun. Ẹ wo ń tọ́lọ́ wọn bá kà. Àkọ́kọ́, ọtí àti tẹ́tẹ́, Ọlọ́run bá ṣàlàyé rẹ̀ fínífíní. Ó sọ àyè tí kò wá ń bẹ lọ́dọ̀ wọn, Ọlọ́run àyè tí ń bẹ lọ́dọ̀ ẹ̀yin náà. Ó sì fún, ó fi bófin rẹ̀ bó ṣe jẹ́, ó gbé kalẹ̀. Kadhalika yubayyinu Allahu lakumul ayati. Báyìí bá a ṣe wí fún yín yìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ń ṣe àlàyé fínífíní, ní ṣàlàyé àwọn àmì rẹ̀ fínífíní. Àkọ́kọ́, ó ṣe tọ́tí àti tẹ́tẹ́, ó tún wá bọ́ sérí èwo, ó bọ́ sérí kí ni táwọn èèyàn fẹ́ máa ná. Ọlọ́run ọba ó tún wá ṣàlàyé yìí náà. Wọ́n bá bó ṣe mọ lọ́dọ̀ rẹ ní owó kíni wòyí tó lé nínú tá a bùn ọ́ lówó léyìí tójú rẹ̀ ò sí lára rẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, yọ ń bẹ̀ kó fi ṣe ìbádà fọlọ́run. Ọlọ́run ọba ni mò ń ṣàwọn àlàyé yìí la'allakum tatafakkaruna, kẹ́ ẹ bá a lè ní àròjinlẹ̀. Àròjinlẹ̀ nípa kíni? Àkọ́kọ́ náà, ọtí àti tẹ́tẹ́, ẹ láròjinlẹ̀ nípa méjèèjì. Kẹ́ ẹ mọ̀ wípé níná owó síbẹ̀ ìparun ni, mímu ọtí ìparun ni, tẹ́tẹ́ ìparun ni. Ẹ jẹ́ kí bírèèni kó ṣiṣẹ́ sára àwọn méjèèjì ni. Ẹ tún wá jẹ́ kí bírèèni kó ṣiṣẹ́ sípa kí ni? Madha yunfikuna, kí lẹ́ẹ̀nà. Tí bírèèni bá ṣiṣẹ́, ẹ mọ̀ wípé èèyàn ò gbọ́dọ̀ kó gbogbo ọwọ́ rẹ̀ kó lọ kó dànù, kó lóun fi ń ṣe sàárà kí a máa wá jẹun náà. Fatakun dàmọ̀lú mọ́ màṣúra ni. Ẹ ronú sáàrin ni. Ǹjẹ́ tí làákàyè bá pé dáadáa, ẹ mọ̀ wípé bọ́lọ́wọ́n bá ṣe tó ní bẹ́ẹ̀ ló ń láti jẹ́. Ọlọ́wọ́n bá wá ní la'allakum tatafakkaruna fi dunya wal akhirah. Kẹ́ bá lè ronú, kẹ́ jíròrò, kẹ́ ṣe làákàyè sọ̀rọ̀ ilé ayé àtọ̀rọ̀ àlìkìyàmà. Kìí ṣe pé la'allakum tatafakkaruna fi dunya wa tatafakkaruna fil akhirah ò rárá o. Tó o bá tú o báwọn, o ti ṣe Kùránì tú o. Nítorí wípé kò síṣẹ́ lálìkìyàmà dépò pé ìmọ̀ wa ronú mọ́ ajíròrò sí kankan lálìkìyàmà kò sí nínú ọ̀rọ̀ ilé ayé tá a fẹ́ jíròrò sí àlìkìyàmà. Àlìkìyàmà hisabu ni. Ilé ayé ń bí òun náà láyé iṣẹ́ tó gbà ṣírò, tó gbà lákàyè. Ẹ bá ti wá ń ronú sálìkìyàmà, ẹ mọ̀ wípé mẹ́rẹ́mẹ́rẹ́ ilé ayé, ẹ bá ronú sílé ayé, ẹ mọ̀ pé mẹ́rẹ́mẹ́rẹ́ ilé ayé, gbogbo mọ̀nàmọ̀nà tẹ́ ń wò ń bẹ̀ kò sáǹfààní kan mẹ́ o. Wa ma mata'ul hayati dunya illa mata'ul ghurur. Ìgbádùn àtànjẹ lásán ni o, mata'un qalilun ni o, ìgbádùn bíntín fásitì díẹ̀ ni o. Ìzẹ́n la'allakum tatafakkaruna fi dunya, kẹ́ẹ̀bà lè ronú sọ̀rọ̀ ilé ayé, kẹ́ẹ̀sì mọ̀ wípé gbogbo ohun tí ń bẹ ń bẹ, ní tí ó tán tí ò ní láǹfààní kan ni, láìpẹ́ jọjọ yóò tán mọ́ yín lọ́wọ́. Tatafakkaruna fil akhirah, ẹ wá ronú náà, ẹ ṣe làákàyè náà sálìkìyàmọ̀ sọ́jọ́ àjíǹde. Ẹ wá mọ̀ wípé ọjọ́ àjíǹde ń tiẹ̀, òun ló fẹ́ ṣẹ́kù yín o. Àlìkìyàmọ̀ ò ní kú bí kan o, àlìkìyàmọ̀ náà ni ó kú yín o. Èyí tẹ́ gbà láyé kò ní kú bí kan o, yóò di tí Ẹ ní rí mọ́ o. Àmàlìkìyàmọ̀ ń tiẹ̀ yóò máa bẹ pẹ̀lú yín títí lọ láíláí ni o. Ǹjẹ́ nípa báyìí, gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe, ẹ ṣe nítorí àlìkìyàmọ̀. Ẹ má ṣe láyéláyé o nítorí ilé ayé. Nítorí gbogbo ohun tẹ́ bá ti wá ṣe nítorí ilé ayé, ó dàdánù fún yín o. Ǹjẹ́ ọ̀rọ̀ ni ẹ jẹ́ clear níwájú yín àti nínú làákà yín kẹ́ ẹ bá lè mọ bẹ́ẹ̀ ti ṣe láàrin gbogbo ohun tá a kà kalẹ̀. Ọlọ́run bá wá ní wayasalunaka anil yatama. Ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ ànábì, wọ́n tún mú béèrè kẹta wá tán tún fẹ́ wá bí ọ́. Kí ni ìbéèrè kẹta? Nínú Suratu Nisa, Ọlọ́run bá ti ṣàlàyé fínífíní nípa àwọn ọmọ òrukàn. Àwọn ọmọ òrukàn, Ọlọ́run bá ṣàlàyé nípa ọ̀rọ̀ wọn. Ó ní innal ladhina yakuluna amwalal yatama dhulma innama yakuluna fi butunihim nara wa sayaslawna sa'ira. Innal ladhina yakuluna amwalal yatama dhulma. Gbogbo àwọn tí ń jẹ owó ọmọ òrukàn ní jíjẹ tàbùsí, kìí ṣe tẹ̀tọ́. Ìwọ ni bàbá àbúrò òkú, ẹ̀gbọ́n òkú, àbí bàbá òkú tí ọmọ rẹ tó fowó lẹ̀, àbẹ́gbọ́n rẹ ló fowó lẹ̀, ló fọmọ lẹ̀, ló fọlá lẹ̀, ó wá lóun ti gbẹ́sẹ̀ lé, ó wá ní ti di tòun. Gbálàyé o. Innal ladhina yakuluna amwalal yatama dhulma. Gbogbo àwọn tí wọ́n ń jẹ́wọ́ ọmọ òrukàn ní tàbùsí, innama yakuluna fi butunihim nara. Ṣe rí oúnjẹ àbí ọlá àbí ohunkóhun tí wọ́n bá ti ń gbé sẹ́nu, àbí tí wọ́n ń gbé sára, àbí tí wọ́n ń lò nínú nǹkan yìí, ẹ máa bá wa sọ fún wọn wípé gbogbo ẹ̀ pátá lójú ẹsẹ̀ ó ti dìná. Tó bá wọ ẹnu wọn, iná ni ó dà nínú inú wọn lọ́hùn. Tó bá gbé ara, iná ni ó máa jó wọn o. Innama yakuluna fi butunihim nara. Gbogbo ohun tí wọ́n bá ti fi kíní nìṣe, iná ni ó dà, yóò di iná tí ó wà máa wá jó wọn. Wà wà ní ó máa jó wọn láyèkáyè tí wọ́n bá dé, wọn ní ríbi gbẹ́sẹ̀ sí mọ́. Tá nígbà lọ́run wá sọ ayé yìí kalẹ̀ tó ní ìjẹ oúnjẹ, ìjẹ owó ọmọ òrukàn, àbòsí ńlá mọ̀ ni o. Àbòsí yìí ó wá burú jáì dépò wípé gbogbo ohun tẹ́ ẹ bá ní ní ó dìnnà mọ́ yín lọ́wọ́. Ìbẹ̀rù wá dé fáwọn sàábé, ìbẹ̀rù dé. Ọwọ́ la fẹ́ fi jẹ́ bó láwọn agbẹ́rọ̀ àwọn ọmọ òrukàn gbà. Ẹ̀gbọ́n mi ló kú yìí, owó ló sì fi ilẹ̀ yìí, mo fẹ́ bọ́mọ yìí tọ́jú ọ̀ní, ọgbọ́n òun ládàá sí ibo ní gbé ìgbà. Wọ́n fi wá sórí wá bá nàbì lérí wípé yasalu wa yasalunaka anil yatama. Àwọn sàábé ń gbà nígbà tọ́rọ̀ délẹ̀, ó wá dìbí wípé ẹni tí ọmọ òrukàn fẹ́ jẹ, wọ́n á yọ nínú owó rẹ̀, wọ́n á sì ń jẹ tiẹ̀ fún, wọ́n á sì ń tó nídìí, wọ́n yéé da oúnjẹ rẹ̀ papọ̀ mọ́ tiwọn, wọ́n yéé da owó wọn papọ̀ mọ́ owó ọmọ òrukàn. Èyí tó bá fẹ́ jẹ ni wọ́n á yọ kalẹ̀ fún. Tó bá ti wá jẹ ó kù, wọ́n á gbé dànù, ẹnìkan yìí fọwọ́ kàn. Bó bá bàjẹ́, ó bàjẹ́, ẹnìkan yìí fọwọ́ kàn. Nítorí wípé kí ni, kò sẹ́ni fẹ́ faragbaná, gẹ́gẹ́ bọ́lá òun ṣe sọ nínú àyà tó ṣáájú. Ìdí nu táwọn sàábé fi wá sáré lọ bá nàbí pé ànábì tó fún alálàyé náà ọ̀rọ̀ yìí, ṣàlàyé bọ́rọ̀ yìí ṣe jẹ́ fún wa. Wa yasalunaka anil yatama. Ah, ìyá ànábì, bó ló rọ ọmọ òrukàn náà ṣe jẹ́ gan-an?
Torí ìlérí Ọlọ́run ọba fún wa lérí ẹ̀, ó mọ̀ pọ̀. Ọlọ́run ọba wa ní ọ̀dà òfin wọn rèé. Islahun lahum khayr. Kẹ́ẹ̀fì owó wọn lẹ̀ bó ti ṣe jẹ́ lérí iye tí wọ́n fi lẹ̀, tí kìí ṣe wípé ara ẹ̀ lẹ́ti máa lọ sè é lẹ́mọ̀ wá ní kí wọ́n jẹ ńbẹ̀, ẹ tí àdìbí wípé ẹ náwó wọn títí ó wá tán. Ọlọ́wọ́n ọba ní islahun lahum khair, kẹ́ ẹ ṣe dáadáa fún wọn, ó mọ̀ dáa fẹ́yìn náà. Ọmọ òrukàn ni, ah, ìwọ ti lóúnjẹ tó fẹ́ sè fáwọn ọmọ rẹ, kó o ṣe tọmọ òrukàn mọ́ tiẹ̀ náà, ó mọ̀ dáa fún ọ ju ipò ńláńlá ló gbé lọ́lọ́run gbé sí nípa Ọlọ́run lọ́dọ̀ rẹ̀ lọ́hùn. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ana wa kafilul yatim fil jannati ka hatayn. Èmi àti ẹni tí bá ń bójútó ọmọ òrukàn bá a ṣe fẹ́ jọ wà gbà ní nínú ọgbà àlìjánà. Ìdí nu tọ́lọ́ fi ní qul islahun lahum khair, bá ń wí fún wọn wípé kẹ́ ẹ ṣe dáadáa fáwọn ọmọ òrukàn, kẹ́ ẹ fún wọn jẹ, kẹ́ ẹ ṣe kẹ́ wọn, kẹ́ ẹ ṣe dáadáa fún wọn, ẹ kó wọn sáré àwọn ọmọ yín, kẹ́ ẹ mọ fáwọn náà jẹ bẹ́ ṣe ń fáwọn ọmọ yín jẹ, kẹ́ ẹ máa ṣàpọ́nlé wọn bẹ́ ṣe ń ṣàpọ́nlé àwọn ọmọ yín. Ẹ má wàá lọ dá wọn yẹn rí sọ́tọ̀, kẹ́ ẹ máa wá tẹ̀tẹ̀ àwọn bọ́ wọn ṣe rí rárá. Ẹ fi ìbànújẹ́ sí wọn lẹ́mìí, ẹ jẹ́ kí wọ́n máa rántí bàbá wọn tó ti lọ ní gbogbo ìgbà. Ọlọ́wọ́n bá ní islahun lahum khair, kẹ́ ẹ ṣe dáadáa fún wọn, kẹ́ ẹ fún wọn mu, kẹ́ ẹ fún wọn jẹ nínú ọlá tọ́lọ́wọ́n bá ṣe fẹ́yìn náà. Khair, èyí ló dáa fún yín jù lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ òfin tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ fún wọn nù ni wípé àwọn náà ní kí wọ́n ṣàbójútó ọmọ òrukàn, kán fọmọ òrukàn jẹ, kán fọmọ òrukàn mu, kí wọ́n pè ọmọ òrukàn lọ́mọ wọn, kí wọ́n wá náwó lé wọn lérí bẹ́ẹ̀ ṣe ń ná tàwọn ọmọ tiwọn náà. Àmọ́ Ọlọ́run ọba ọba déédéé onídéédéé tún ń bẹ lọ́dọ̀ tòun tí wọ́n kan tẹ́mi rẹ̀ ò bá gbà, tẹ́mi rẹ̀ ò gbà, tó mọ ọlá tí ń bẹ níbi wípé kó mọ fọ́mọ òrukàn ní nǹkan jẹ, tó jẹ́ sí wípé mùkọ́tàsí dúnni rẹ̀ jẹ́ ẹni tí ń calculate gbogbo nǹkan kọ̀ọ̀kan, gbogbo nǹkan tí bá ń ṣe ní ṣí bala kò sílẹ̀ fí mi tiẹ̀ náà. Nínú àwọn mẹ́ta tí Ọlọ́run ọba tó jogun tíra fún ni, summa awrasna al-kitaba alladhina istafayna min ibadina faminhum zalimun li nafsihi wa minhum muqtasidun wa minhum sabiqun bil khayrati bi idhnillah. Ìṣí kẹta tí Ọlọ́run ọba ká, ó ní minhum muqtasidun, àwọn tó yẹ sí pé kònómì ní gbogbo nǹkan lọ́dọ̀ àwọn ẹnu calculation everything ló wà. Òfin tí wọ́n ń bẹ ń bí. Òfin àwọn tó jẹ́ sí wípé sabiqun bil khairati tí wọ́n lọ́lọ́wọ́n bá kọ́kọ́ sọ, wallahu ya'lamul mufsida min qul islahun lahum khair. Ẹ̀yin tẹ́ ń bẹ nínú àwọn tí náwó séjú ọ̀nà ọlọ́wọ́n ọba tó sì já sí wípé wọ́n fẹ́ràn ọmọ òrukàn, islahun lahum khair ní tiwọn. Àmọ́ wọn tó ayé sí pé muqtasidun làwọn, wa in tukhalituhum fa ikhwanukum fid-dini. Ọlọ́wọ́n ọba ní in tukhalituhum, bẹ́ẹ̀ bá wá ròyìn papọ̀ ara yín papọ̀ mọ́ra wọn, tẹ múnú owó wọn, tẹ fi kún owó tìyín, tẹ òde ẹ wá ṣe gbogbo ẹ̀ papọ̀, ẹ wá ṣe gbogbo ẹ̀ papọ̀, ń já sí wípé ẹ ṣe déédéé. Ọmọ kan ní kèsì tí dàgbà, dédé ntírú rẹ̀ máa ń jẹ ló ń jẹ, lẹ mú nínú owó rẹ̀ lẹ fi ṣe papọ̀ mọ́ tìyín, kóun náà kó ba lè rí tiẹ̀ jẹ.
In tukhalituhum, bẹ́ẹ̀ bá lò wọ́n ní lílò wípé wọlé ń wọ̀dé ara wa làjọ jẹ́. Ọlọ́wọ́n bá ní fa ikhwanukum fi ddini, ẹ rí wípé ọmọ ìyá kan náà nínú ẹ̀sìn náà ni gbogbo yín jọ jẹ́. Ọlọ́wọ́n bá ní wallahu ya'lamul mufsida minal muslih. Èyí wà ní kọ́yìndà ńlá, olórí kọ́yìndà tọ́lọ́wọ́n bá wá gbé kalẹ̀ tá láti máa wá lò fún gbogbo nǹkan pátápátá láyé. Ó lọ fún lèmọ́mù, ó lọ fún dàdánì, ó lọ fún òṣìṣẹ́ yòówù ó jẹ́, ó lọ fún rẹ̀ tí wọ́n fi jẹ dàrẹ́tọ̀ iléeṣẹ́, ó lọ fún wọn tí wọ́n fi jẹ aṣáájú fún jọ, ó lọ fún rẹ̀ tí wọ́n gbé sípò yòówù ó jẹ́. Ọlọ́wọ́n bá ń sọ fún ọ wípé wallahu ya'lamul mufsida minal muslihi. Ọlọ́wọ́n ọba lòun mẹ́ni ibi yàtọ̀ sẹ́ni ire. Kọ́yìndà ńlá ni. Ọlọ́run sì ń sọ̀rọ̀ nípa ọmọ òrukàn, nípa oúnjẹ ọmọ òrukàn tẹ́ ẹ fẹ́ mẹ́lẹ́ńjẹ́ mọ́ tiyín. Ọlọ́run bá ní ẹ̀yẹ ní ibi nínú àwọn tí ń gba ọmọ òrukàn tọ́ sọ́dọ̀, mo dá yín mọ̀ o, mo sì dá yín mọ̀ fínífíní sáwọn ẹni rẹ̀ àárín yín. Bí mo ti ṣe wá sọ lérí wípé wallahu ya'lamul mufsida minal muslihi, gbogbo àwa tá a jẹ́ olùbàjẹ́ tó jẹ́ pé gbà tó o ti gbọ́ pé wọ́n ti fún ọ láyè láti lè jẹ́ sí wípé kó o máa lò nínú owó ọmọ òrukàn, o ti wá rí opportunity, o ti wá rí wípé àà kí a ní ó ṣẹlẹ̀ tó di bí wípé o kàn wá ń lo owó ọmọ òrukàn ni bó ti ṣe wù ọ́, ló fàbò sísì, ló ń dá gbogbo lẹ̀rú. Ọlọ́wọ́n ọba ní wallahu ya'lamu al-mufsida minal muslih. Ọlọ́wọ́n ọba mẹni tí ń ṣe bàjẹ́, ó mọ̀ ẹ́ yàtọ̀ sẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀ lọ. Ìwọ náà tí wọ́n fi ẹ́ jẹ olórí ìjọ, bó ló ṣe ń ṣèjọ rẹ o? Ṣé owó tí wọ́n bá kó wá fún jọ tí wọ́n ní ti iléeṣẹ́ rẹ o ló ń ná mọ́ tiẹ̀ nílé iṣẹ́ wa nídìí owó ni òrówó lò? Àbọ̀rọ̀ rẹ bá jẹ́ bẹ́ẹ̀, wá gbọ́, wallahu ya'lamul mufsida minal muslih. Ọlọ́run mọ̀ ní tí ń ṣe bàjẹ́, ó mọ̀ yàtọ̀ sẹ́ni tí ń ṣe rere, ó mọ̀ yàtọ̀ sí ẹni tí ń ṣe rere. Ìwọ náà, mọ́sálásí ni wọ́n gbé ẹ sí, aṣáájú mọ́sálásí ni ọ́. Gbogbo bó ṣe ń ṣe pẹ̀lú owó mọ́sálásí, gbogbo ẹ̀ náà ni àwọn tí ń ṣọ́ lọ́lọ́wọ́n bá ń ṣọ́, Ọlọ́wọ́n bá sì mọ̀ yàtọ̀. Ó mọ orúkọ tí kò wá ń jẹ́, ó sì mọ ipò tí kò wá wà nídìí iṣẹ́ tí ń ṣe. Ǹjẹ́ kọ́ńdà àmọ̀ ni tá a máa lò fún gbogbo ẹni a bá ti gbé síbi iṣẹ́ kan? Kọ́dà ìrẹ́ káfíńtà náà tó ń ṣiṣẹ́, gbọ́n tọ́lọ́hún sọ fún ọ, wallahu ya'lamul mufsida minal muslih. Àwọn ọ̀bàlẹ̀jẹ́ nínú kápẹ́ńtà, Ọlọ́run ló mọ̀ wọ́n yàtọ̀ sáwọn ẹni tí ń ṣe déédéé, tí ń ṣẹ̀tọ́. Èyí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tó bá a lọ fún gbogbo àyèkáyè, gbogbo yòówù kẹ́nìkan máa ṣe, ó bá lọ. Ǹjẹ́ lọ́lọ́run fi ń fún wa lálàyé wípé gbogbo ohun tí wọ́n bá fi lé wa lọ́wọ́, ká ṣe fínífíní, ká ṣe kó clear, ká má fi máa dàrú sínú ẹ̀. Ibi tí wọ́n bá ní agbé sí ni agbédèrè, tí wọ́n bá ní aná ń bẹ̀ ní aná. Mọ́ a lọ búlọ́bùtùlù kó wá ní àti bí ọmọ bàbá ọmọ kékeré ni ó mọ wá gbà tó bẹ̀ lọ́dọ̀ tèmi. Bàbá ẹ̀ sá ti kú látijọ́ yìí, Èyí àti rárá o. Gbogbo ohun tó o bá ṣe lára ọmọ òrukàn, àlàyé ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba fún ọ, tí Ọlọ́run ọba ti rẹ́dí láti jẹun yá, léyìí tó já sí wípé ìtọwọ́bọ owó ọmọ òrukàn yóò kó bọ̀ níwájú Ọlọ́run. Lọ́lọ́run bá fi ní walau sha'a Allahu la'anatakum. Bó bá wá wu Ọlọ́run, bó bá ṣe pé wu Ọlọ́run ọba tẹ́lẹ̀ ni, Ọlọ́run ti lè kó dààmú bá yín, kó kó nira bá yín nídìí ọ̀rọ̀ yìí, kó ní bó ti lè wó rí, kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí, ẹ yọ owó ọmọ òrukàn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sì fún lẹ́tọ̀ọ́ ẹ̀ bó ti ṣe yẹ, ẹ sì gbọ́dọ̀ bówó ẹ̀ jẹ́, ẹ sì gbọ́dọ̀ kó dààmú bá. Bó bá wọ Ọlọ́run ti lè ṣe bẹ́ẹ̀ fún yín. Àmọ́ Ọlọ́run ọba, ọba àrọ̀rùn, ọba àkẹ́ni, ọba tó rí wípé òun ò láǹfààní kan níbi wípé kóun ó máa kó nira bá ẹ̀yin mùsùlùmí, ló fi ń sọ fún wa nínú súrátì, nínú àyà ti Hajj: wa ma ja'ala Allahu alaykum fi ddini min harajin millata abikum Ibrahim huwa sammakumul muslimina min qabl wa fi hadha liyakuna ar-rasulu shahidan alaykum wa takunu shuhada'a 'ala an-nasi faqimu s-salata wa atu z-zakata. Ǹjẹ́ Ọlọ́run ọba ń sọ fún wa ní wípé ma ja'ala Allahu alaykum fi ddini min haraj, èyí tí ó jẹ́ dààmú, tí ó jẹ́ wàhálà, tí ó jẹ́ pọ́njú fún yín nínú ẹ̀sìn, mi ò fi sí. Ad-dinu yusrun wal khilafatu bay'atun. Ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn ìrọ̀rùn ni o. Ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn ìrọ̀rùn ni o. Ẹ̀sìn tí ò ní wàhálà, tí ò ní pọ́njú lẹ̀sìn Ọlọ́run. Èyí wọn Ọlọ́run kọ̀nfàmù fún wa níbí ní fi ń sọ fún wa wípé walau sha'a Allahu la'anatakum. Bó bá wù Ọlọ́run ọba tẹ́lẹ̀ ni, àyò ní bí mo ṣe wí náà bẹ́ẹ̀ náà ni ó gbé. Ẹ gbọ́dọ̀ dán wò, ẹ sì gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ dọ́gbọ́n kan sí rárá. Àmọ́ Ọlọ́run ọba inna Allaha azizun hakim. Ọlọ́run ọba, ọba bíyì ni, tó jẹ́ sí wípé gbogbo ẹni bá ti jẹ́ mùfùsídù, ó ti jẹ́ ọ̀bàlẹ̀jẹ́ tí ń jẹ́wọ́ ọmọ òrukàn, àbójọ́balẹ̀jẹ́ láyé míì náà, tó ń hùwà bàjẹ́, tó ń da ètò Ọlọ́wọ́n ọba rú. Ẹ̀gbọ́n àzízú, agbára Ọlọ́wọ́n ọba ká láti mú láti fi bóun ṣe tó fi hàn. Àzízú Ọlọ́wọ́n ọba ní òní Hakim, ọba ńlá káyì, ọba ọ̀jọ̀gbọ́n tí kò ní jẹ́ aláìṣẹ̀ níyà, kò sì ní màdàrú sì ní wá nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó ń ṣe dáadáa tó jẹ́ pé mùsùlùmí ní ẹni rẹ̀ ni, ẹ̀san rẹ̀ ni ó gbà níwájú Ọlọ́run. Ẹni tó sì já sí wípé mùfùsídù ni, ọ̀bàlẹ̀jẹ́ ènìyàn ni, onímàdàrú ni, yóò sì jìyà lọ́dọ̀ Ọlọ́run lérí ìdá òótọ́ pẹ̀lú rọ́ tó fi ṣiṣẹ́ ṣe. Ǹjẹ́ nípa báyìí, àyà méjì tí Ọlọ́run bá fún wa níyọ̀ǹda wípé kí a tún fúnra wa lónìí, òun ni yas'alunaka 'anil khamri wal maisir qul fihima ithmun kabirun wa manafi'u linnas wa ithmuhuma akbaru min naf'ihima wa yas'alunaka madha yunfiqun qul al-'afw kadhalika yubayyinu Allahu lakum al-ayati la'allakum tatafakkarun fi dunya wal akhirah wa yas'alunaka 'anil yatama qul islahu lahum khayr wa in tukhalituhum fa ikhwanukum wallahu ya'lamu al-mufsida min al-muslih walau sha'a Allahu la'anatakum inna Allaha azizun hakim. Èyí ni tafsiri wa lónìí. Tó bá ti di ọjọ́ tí ń bọ̀, á tún máa dìde lórí àyà míì, àyà 221 ìyẹn la máa pàdé lérí ẹ̀ nínú ọjọ́ tí ń bọ̀. Kí Ọlọ́run ọba Kó fún ẹnìkọ̀ọ̀kan wa ní àgbọ́yé, kó sì fún wa, kó jẹ́ á lè máa jẹ àǹfààní Al-Qur'ani, kó wá tọ́ wa sọ́nà, kó wá ṣe wa ní ẹni gíga lọ́dọ̀ rẹ̀ níyì ayé àti lọ́la alkiyama. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.